Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àǹfààní ńláńlá ta ní láti jẹ́ akẹ́kọ̀ọ́ lábẹ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìbùkún tó fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé, ẹ jẹ́ kó jẹ́ tiwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà ó yí ayé wa padà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà ó di okun àti agbára fún ayé wa láti lè rìn déédéé nínú ìmọ̀ràn yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀ fún ọjọ́ pípẹ́, òun náà ni ìwé ìṣe àwọn àpòstélì. À ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìwé ìṣe àwọn àpòstélì. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa pé ìwé ìṣe àwọn àpòstélì, ìwé tó gùn díẹ̀ ni. Orí 28 ló tiẹ̀ ní, orí 28. Nítorí náà orí 12 la sì wà báyìí. Nítorí náà ìwé tó gùn díẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tá a bá fi dé bí orí 15, a lè sẹ́nu kù díẹ̀ ká tún lọ sí àwọn àkórí ẹ̀kọ́ mi. Nígbà tó bá yá, a tún padà síbẹ̀. Kó má di wípé bóyá nǹkan tó jẹ́ wípé a ní fẹ́ gbọ́ títí dé ìparí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní báyìí, a wà ní orí 12. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìwé ìṣe àwọn àpòstélì orí 12. Nínú orí 12 yìí, nǹkan mẹ́ta ló wà ńbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ bá wa sọ. Àwọn kókó mẹ́ta ló wà ńbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ mú jáde. Èkíní ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀, ìyẹn ni àwọn àkórí ẹ̀kọ́ bíi mẹ́ta. Èkíní ló ní í ṣe pẹ̀lú inúnibíni. Inúnibíni, ìyẹn ni pé inúnibíni tí a máa ń ṣe sí onígbàgbọ́. Inúnibíni, inúnibíni. Èkejì, ó ní àdúrà, àdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé bó ṣe yẹ ká máa fi àdúrà ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ àti irú àdúrà tó yẹ ká máa gbà fún wọn, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ibi tí ó fẹ́ẹ̀ pọ̀ jù tá a ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò wa lórí orí 12 yìí, ó ní ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. Ọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. A fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Bíbélì sọ nípa àwọn áńgẹ́lì àti ìhà tó yẹ ká kọ sí ìfarahàn áńgẹ́lì, ìríran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ní í ṣe pẹ̀lú àwọn áńgẹ́lì. A fẹ́ tọpinpin nǹkan tí Bíbélì sọ fún wa nípa ẹ̀ kó lè yé wa dáadáa. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà, nínú orí 12 yìí, ọ̀rọ̀ nǹkan mẹ́ta tí mo fẹ́ ká mẹ́nu bà nìyẹn. Mi ò sì fẹ́ kó jẹ́ kí bóyá ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí, kó jẹ́ kí bóyá ẹ̀kọ́ yìí bóyá ẹ fò kọjá. Mi ò fẹ́ kẹ́ ẹ pàdánù àwọn ẹ̀kọ́ tí tó jẹ́ pé ó ṣe pàtàkì tí a fẹ́ mú jáde látinú orí 12 yìí. Nítorí náà, tó yẹ kẹ́ mọ èèyàn tó ti ń gbọ́ tẹ́lẹ̀ tó jẹ́ pé àbọ̀yá wọn ò gbọ́ fún bí ọjọ́ mélòó kan, ẹ sọ fún wọn wípé a ti padà sórí afẹ́fẹ́ o, kí wọ́n wá gbọ́ ẹ̀kọ́ yìí báyìí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á kàwé yẹn, ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 12. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ẹsẹ̀ 1 títí dé 5. Ó ní lé àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba á sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú. Ó sì jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà. Nígbà tí ó sì mú, ó sì fi sínú túbú, ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́. Ó ń rò láti mú un jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá. Nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. A ó rí i pé lẹ́yìn ìgbà tí inú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ara nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ò ní pé inúnibíni ńlá ó dìde sí àwọn onígbàgbọ́. Àá tiẹ̀ máa ń sọ fún wa wípé ara ọ̀nà tí wọ́n fi ń mọ̀ wípé èèyàn jẹ́ onígbàgbọ́ nígbà tí gbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ní wípé wọ́n wò pé sí ẹni yẹn ṣe tán láti fojú winá inúnibíni, nítorí pé wọ́n mọ̀ pé téèyàn bá fi sọ wípé òun gba Kristi, wọ́n mọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ló lè dojúkọ, ló lè jẹ́ pé bí inú, nítorí pé inúnibíni ń gbóná gidi gan nígbà yẹn. Wọ́n mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ á jẹ́ pé ó ti sọ wípé òun ṣe tán láti fojú winá inúnibíni yẹn. Ẹ rí i pé ní ayé òde òní, pàápàá jùlọ ní agbègbè àgbáyé táwa wà, kò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Téèyàn bá sọ pé èèyàn ń fa ayé ẹ̀ fún Jésù, èèyàn gba Jésù Olúwa àti Ìgbàlà ẹ̀, gbogbo inú gbogbo èèyàn náà ni yóò máa dùn sí wípé ìyípadà ńlá ó ti dé bá ayé ènìyàn o. Ṣùgbọ́n nígbà yẹn, lóòótọ́ inú àwọn onígbàgbọ́ ó dùn sí, ṣùgbọ́n àwọn tí inú wọn ò dùn sí ni ó pọ̀ jù. Àwọn ló sì ní agbára sì wà lọ́wọ́ wọn, bí àwọn tó ń ṣèjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé nígbà yẹn, ara nǹkan tí wọ́n máa ń lò láti lè mọ̀ wípé lóòótọ́ ẹni báyìí ó ti di onígbàgbọ́, ó ní wípé ó ṣe tán láti fojú winá inúnibíni. Ẹ jẹ́ á mẹ́nu bà àwọn kókó kan tó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ 5 tí mo kà yẹn. Mo sọ wípé kì í ṣe ohun tí tá bá ń sọ̀rọ̀ nípa inúnibíni, inúnibíni òun ṣe ohun tí ò yẹ kí onígbàgbọ́ retí, nítorí pé Jésù ṣe ìlérí nípa rẹ̀. Ní báyìí, à ń sọ̀rọ̀ lórí abala kìíní báyìí ní ìsìn, nípa kíni o, inúnibíni. Inúnibíni. A sọ wípé inúnibíni, Jésù ó ṣe kíni o, Jésù ṣe ìlérí nípa rẹ̀. Kí ni nǹkan tá à ń sọ? Òní wípé tí onígbàgbọ́ bá dojúkọ inúnibíni, a gbọ́dọ̀ máa rò wípé bóyá nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan àjèjì, tàbí pé bóyá nǹkan tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì á sọ, á máa rò wípé bóyá torí pé Ọlọ́run ti fi òun sílẹ̀ ni. Á sọ pé àwọn èèyàn ń béèrè wípé Ọlọ́run mi dà. Ṣùgbọ́n yẹ pé inúnibíni kò ń ṣe nǹkan àjèjì, nítorí pé bí ìgbàgbọ́ gan ṣe bẹ̀rẹ̀ nìyẹn, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ìyẹn ni, àti pé ara nǹkan tí Jésù sọ ni. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ wípé nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ò fẹ́ ká mọ̀ ẹ̀pa lè kojú, àwọn tó ṣe àkọsílẹ̀ Bíbélì, tó ṣe àkójọpọ̀ àkọsílẹ̀ Bíbélì, wọn ò ní firú gbólóhùn bẹ́ẹ̀ sí. Lóòótọ́ Jésù sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ra fàyọ pé àìmọ̀jà fi sí o, káwọn èèyàn má máa rò wípé bóyá táwọn bá ti di Kìrìsìtẹ́nì wípé bóyá ìṣòro wà táwọn ò kojú. Jésù jẹ́ ká mọ̀ wípé ìṣòro wà téèyàn ó kojú tó ní í ṣe pẹ̀lú níbí ni. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì la máa ṣàgbéyẹ̀wò rẹ̀. Nítorí náà, tá a bá ń gbọ́ ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká máa ṣí Bíbélì wa sí àwọn ibi tí à ń mẹ́nubà. Ẹ jẹ́ á wo ìwé Matthew. Ìwé Matthew, ara ibi tí Jésù Kristi tó ti mẹ́nubà nǹkan tá à ń sọ yìí. Ìwé Matthew orí 10, Matthew orí 10, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Matthew orí 10 ẹsẹ̀ 22, ó ní gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi, ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun ni a ó gbàlà. Abala kìíní, gbólóhùn kìíní nínú ẹsẹ̀ yẹn, òun ló jẹ mí lógún jù tí mo sì fẹ́ ká tẹnu mọ́. Ó ní pé gbogbo ènìyàn yóò kórìíra yín nítorí orúkọ mi. Kò sọ pé nítorí pé à ń hùwà búburú, kò ń ṣe nítorí pé ìwà wa ò dáa tàbí àwọn agán jẹ́ èèyàn ibi, kò ń ṣe díẹ̀ tó sọ pé àwọn èèyàn ò fi kórìíra wa nìyẹn. Ó ní nítorí orúkọ mi. Nítorí náà, tí a bá ń rí ìkórìíra látọ̀dọ̀ àwọn ènìyàn tó jẹ́ wípé ìkórìíra yẹn ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa, nítorí pé a gbàgbọ́ nínú orúkọ rẹ̀ tàbí nítorí pé a ní ìtara sí nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, a jẹ́ wípé àti kúrò lójú ọ̀nà, a jẹ́ wípé nǹkan tí Jésù Kristi sọ pé yóò ṣẹ, òun náà ní nǹkan tó ń ṣẹ yẹn. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù náà, ìwé Jòhánù orí 16 yẹn ní orí 16, ìwé Jòhánù orí 16. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ ìkejì níbẹ̀. Ó sọ wípé, ó ní pé wọ́n ó yọ yín kúrò nínú sínágọ́gù, àní àkókò ń bọ̀ tí ẹnikẹ́ni tí ó bá pa yín yóò rò pé òun ṣe ìsìn fún Ọlọ́run. Àníbẹ̀ yẹn lóòótọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ló ń bá wí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n pa lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó gòkèrè ọ̀run, tó wọ́n sì ń wàásù ìhìnrere. Ikú gbóná ni ọ̀pọ̀lọpọ̀ wọn kú. Ṣùgbọ́n ẹ̀kọ́ wà ń bẹ̀ tá a lè kọ́, nítorí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹ rí i pé ní ìsìn, láyé ìsìn, nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń wá sọ́dọ̀ Kristi, ó ní pé bóyá torí pé wọ́n ní ìṣòro kan tàbí òmíràn, àti pé nítorí ìṣòro yẹn wọ́n rò wípé ah, ìṣòro yìí, ah, tí n bá wá sọ́dọ̀ Kristi yóò mú ojútùú wá sí ìṣòro yìí. Nítorí náà kò ń ṣe wípé torí pé wọ́n gbàgbọ́ nínú ọkàn wọn sí ìgbàlà, ṣùgbọ́n nítorí nǹkan tí wọ́n fẹ́ rí gbà lọ́wọ́ Ọlọ́run, ó ní nǹkan tí wọ́n fi wá nípasẹ̀ Kristi. Kò ń ṣe irú nǹkan báyìí là ń sọ. Ṣe rí ẹni tó bá wá sọ́dọ̀ Kristi torí pé ó gbàgbọ́ nínú rẹ̀, ó gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà, àwọn ní nǹkan tí mò ń sọ yìí ló tọ́ka sí. Ó sọ, ó ní wípé àwọn tó bá jẹ́ wípé wọ́n tiẹ̀ ń pa yín lára gan, wọ́n ó rò wípé àwọn ń ṣe nítorí Ọlọ́run nìyẹn. Ni wípé inúnibíni wà tó jẹ́ wípé kò ń ṣe òde nìkan ni ó ti dìde.
Inúnibíni lè wá látọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé àwọn náà rò pé ẹlẹ́sìn làwọn náà, tàbí àwọn náà lè rò pé bóyá onígbàgbọ́ làwọn náà, ṣùgbọ́n tó jẹ́ pé ara wọn látọ̀dọ̀ wọn nínúnibíni ó ti dìde, nítorí pé wọn ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìtara tá a ní nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà à ń sọ fún wa nípa wípé nígbà tí Jésù ń sọ ní pé inúnibíni ó dìde, kò ń ṣe dandan kó jẹ́ pé àwọn tó ọ̀dọ̀ àwọn tó wà lóde nínúnibíni ó ti dìde. Ó lè dìde látọ̀dọ̀ àwọn tó wà ní àwọn tá a rò pé wọ́n wà nínú ilé náà. Ẹ jẹ́ á wo ìwé Tímótíù kejì, ká wo nǹkan tí àwọn àpòstélì náà sọ nípa ẹ̀. Ẹ jẹ́ á wo Tímótíù kejì, ká wo orí 3 ẹsẹ̀ 12, yẹn ní orí 3 ẹsẹ̀ 12. Ó ní pé nítòótọ́ gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìwà bí Ọlọ́run nínú Kristi yóò farada inúnibíni. Ṣé rí báyẹn? Ẹ rí i pé ìyẹn gbólóhùn yẹn báwo ló ṣe fẹ́, irú gbólóhùn wo la lè pè? Gbólóhùn tó fẹ́ dàbí ìlérí ni, àbí? Ó ní pé àwọn tí ó bá fẹ́ gbé ní ìwà bí Ọlọ́run yóò farada inúnibíni. Ìyẹn ni pé ìlérí ni. Tí a bá sọ pé ìlérí ni nǹkan, tá a bá wá la nǹkan yẹn kọjá, tá a bá ní ìpèníjà yẹn tó yẹ pé àwọn èèyàn ń ṣe inúnibíni sí wa nítorí ìyìn rere Kristi, kò yẹ ká wò gẹ́gẹ́ bí ìgbà pé ah, báwo ń tèmi ṣe wá rí báyìí, tàbí bóyá Ọlọ́run ti fi mí sílẹ̀. Rárá, nítorí pé ìlérí ni. Ó ní pé nítòótọ́ gba àwọn tí ó fẹ́ máa gbé ìgbésí ìwà bí Ọlọ́run, ó ní pé nínú Kristi wọn ò fara da inúnibíni. Kò ń ṣe Paul nìkan ló kọ, torí pé Paul ló kọ ibi tá a kà yẹn ní ìsìn sí ẹni tá à ń pè ní Timothy. Ẹ jẹ́ á wo nǹkan tí àpòstélì míì náà sọ nípa ẹ̀, ká wo nǹkan tí Pétérù sọ. Ẹ jẹ́ á wo ìwé Pétérù kìíní. Ẹ jẹ́ á lọ sí Pétérù kìíní, Pétérù kìíní orí 4, Pétérù kìíní orí 4, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14, yẹn ni láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14. Pétérù kìíní orí 4 láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14. Ó ní olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò iná tí ń bẹ láàrin yín, èyí tí ó dé sí yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì ló dé bá yín. Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ̀ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Bí a bá ń gàn yín nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run ń bá yín gbé. Nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run bà lé yín. Nípa tiwọn wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ní ibi, ṣùgbọ́n nípa tiyín à ń yìn ín lógo. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tó ń sọ fún wa, ó ní pé tí a bá ń fojú wi inúnibíni, nígbà tó ń sọ pé bí ìgbà tí yẹn bá ń la iná kọjá, ó ń sọ nípa àwọn ìṣòro kan tó jẹ́ wípé àwọn ìṣòro yẹn wọ́n lè má yọjú téèyàn ò bá jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n nítorí pé èèyàn jẹ́ onígbàgbọ́ làwọn ìṣòro yẹn ó sì fi yọjú. Ó lè jẹ́ pé àwọn tí wọ́n ń gàn èèyàn ni, ó lè jẹ́ pé àwọn tí wọ́n ń fi èèyàn ṣẹlẹ́yà ni, ó lè jẹ́ pé àwọn tó gbógun ti èèyàn ni. Oríṣiríṣi àwọn ọ̀nà ní ìpèníjà tá à ń sọ yìí ló lè gbà wọlé. Ó wá ń sọ wípé tí a bá rí nǹkan bẹ́ẹ̀, ó ní pé ká má rò wípé bóyá nǹkan àjèjì nìyẹn, ni wípé kò ń ṣe nǹkan àjèjì, nǹkan tó yẹ ká retí wípé yóò farahàn ni níwọ̀n ìgbà tá a ti jẹ́ onígbàgbọ́. Ó ní pé ká má ẹ jẹ́ ń ka ẹsẹ̀ 12 yẹn. Ó ní olùfẹ́, má ṣe ka ìdánwò iná. Ìdánwò iná nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì ó pè ní fiery temptations, fiery trial. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ pé ó nira tó ṣòro gidigidi gan, bí ìgbà tí èèyàn bá ń la iná kọjá. Ó ní pé tí ó dé sí yín bí ìgbà pé ohun àjèjì bá dé bá yín. Ó ní ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi. Ẹ wo orúkọ tó pè wá yẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ó ní pé alábàápín kí ni o? Ó pè wá ní alábàápín ìyà Kristi, alábàápín ìyà Kristi. A mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tá a bá sọ̀rọ̀ nípa ìgbàlà, tá a sọ̀rọ̀ nípa ìràpadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a máa ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ti jẹ́ àjùmọ̀jogún àti alábàápín pẹ̀lú Kristi nínú ògo. Ìyẹn ni pé gbogbo nǹkan tí Jésù Kristi ṣe nínú ikú àtàjíǹde rẹ̀, nǹkan tó tọ́ sí àwa náà ni, nǹkan tó jẹ́ pé ó ṣe nítorí ìwà nìyẹn ni pé a jẹ́ alábàápín nínú ẹ̀. Ṣùgbọ́n ẹsẹ̀ yìí ń jẹ́ ká mọ̀ wípé Nǹkan tó yẹ ká ní lọ́kàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ kò ń ṣe wípé a jẹ́ alábàápín pẹ̀lú Kristi nínú ògo nìkan, ṣùgbọ́n a jẹ́ alábàápín pẹ̀lú Kristi nínú ìjìyà rẹ̀ náà. Ìyẹn ni wípé a ṣetán láti la àwọn nǹkan kan kọjá nítorí orúkọ Kristi. Mo mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń wàásù Kristi fún wa, wọ́n lè sọ wípé tó bá gbogbo ìṣòro tó bá wù kó ní, tó bá sà ti wá sọ́dọ̀ Jésù, ìṣòro yẹn ó lójútùú. Òótọ́ ni o, ìṣòro ó lójútùú o, ṣùgbọ́n àwọn kan wà, àwọn ìṣòro kan wà tó jẹ́ wípé yóò yọjú nítorí pé a gba Kristi gan ni, nítorí pé a gba Kristi ni. Nítorí tá a bá ń sọ pé gbogbo ìṣòro ni ó yanjú, à ń sọ nípa ìṣòro tó ní í ṣe pẹ̀lú ipò tí a wà, nítorí pé a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nítorí pé a jẹ́ ọ̀tá Ọlọ́run, nítorí pé a jẹ́ aláìgbàgbọ́. Tá a bá ti wá sọ́dọ̀ Kristi, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú yẹn, kí ni nǹkan tí ó ṣe? Yóò kọjá lọ. Bíbélì sọ pé ẹni tó bá wà nínú Kristi di ẹ̀dá tuntun, ó ní pé ohun àtijọ́ ti kọjá lọ, àwọn nǹkan yẹn ni yóò kọjá lọ. Ṣùgbọ́n àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé yóò yọjú, tó jẹ́ bí ìlà kọjá. Àwọn ló sọ wípé ó ní pé gẹ́gẹ́ bí alábàápín ìyà Kristi. Kókó mìíràn tí mo fẹ́ ká mọ̀ ò ní pé a sọ wípé àmì wípé a wà nínú ìfẹ́ Ọlọ́run ó ní inúnibíni jẹ́. Ìyẹn ni pé inúnibíni tí à ń kojú, ó jẹ́ ọ̀kan nínú ọ̀nà tá a fi lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ la dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa wípé ṣé ẹ mọ̀ wípé ó gba àwọn ìlàkọjá, àwọn ìdojúkọ tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ń kojú, pàápàá jùlọ nítorí pé a jẹ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí mo ṣàlàyé, àwọn nǹkan yẹn Sàtáánì ló máa ń gbé dìde. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ló ń gbé àwọn nǹkan yẹn dìde o, rárá o. Kò ń ṣe pé Ọlọ́run ló ń gbé àwọn nǹkan. Ọlọ́run ò ń dán yàn wò, pàápàá jùlọ kò ń fi nǹkan búburú dán yàn wò wípé màá sì jẹ́ kó ṣubú, rárá. Irú nǹkan tí Ọlọ́run máa ń gbà wá láàyè tàbí nǹkan tí ó yẹ pé Ọlọ́run máa ń gbé síwájú wa láti lè fi hàn, láti lè fún wa ní àǹfààní láti jẹ́ olóòótọ́, láti fi ara wa hàn gẹ́gẹ́ bí olóòótọ́ ni. Nínú èdè Gẹ̀ẹ́sì, a sọ wípé ìyàtọ̀ wà láàárín temptation àti test. Ìyẹn ni wípé test yẹn ó ní nǹkan tọ́lọ́run máa ń ṣe. Ìyẹn ni wípé Ọlọ́run ó fi àǹfààní sílẹ̀ fún wa láti fi ara wa hàn gẹ́gẹ́ bí olóòótọ́, wípé lóòótọ́ la gbàgbọ́ nínú òun, lóòótọ́ ni a jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ òun. Ìyẹn ni pé test, ìyẹn ni pé Ọlọ́run ń fàǹfààní yẹn sílẹ̀. Ẹ sì mọ̀ pé àwa náà mọ̀ pé tá a bá lọ sílé ìwé, kí ni nǹkan tí test tó máa ń yọrí sí? Ó máa ń yọrí sí ìgbéga. Ìyẹn ni wípé èèyàn ó kúrò ní ìpele kan, á lọ sí ìpele mìíràn, nítorí pé ó ti ṣe àṣeyọrí, ó ti jáwé olúborí ní ìpele tó wà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ẹ̀mí. Nítorí náà ìyẹn yàtọ̀. Èròǹgbà Ọlọ́run kì í ṣe pé ó fẹ́ gbé wa ṣubú rárá. Èròǹgbà Sátánì ò ní láti gbé wa ṣubú, ó ní tempt. Ìyẹn ni a rí nínú ìwé Lúùkù orí 4 àti ìwé Mátì orí 4, nígbà tí Bíbélì sọ fún wa pé a dán Jésù wò. Ta lẹni tó dán Jésù wò? Kò ń sọ Ọlọ́run. Ta ló dán wò? Sátánì ló dán Jésù wò. Sátánì sì lélẹ̀, kò ń ṣe pé bóyá torí pé òun náà ní èròǹgbà pé tí n bá dán ọ wò, tó o bá yege nínú ìdánwò yẹn, wàá wá lọ sí ìpele mìíràn nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Rárá, èròǹgbà tiẹ̀ ni pé ká ṣubú. Nǹkan tó wà lọ́kàn tiẹ̀ nìyẹn. Nítorí náà, nígbà tí èèyàn bá ń la nǹkan kọjá, àwọn ìlà kọjá tó jẹ́ pé Sátánì ló gbé wọn wá, àrú àwọn nǹkan bẹ́ẹ̀, ó ní àmì wípé lóòótọ́ ó ní à ń dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, tàbí ó ní àmì pé lóòótọ́ a wà ní ọ̀nà Ọlọ́run, à ń rìn ní ọ̀nà Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé ẹni tó bá yẹ pé nǹkan tó ń ṣe, nǹkan tí Sàtánì fẹ́ kó máa ṣe ló ń ṣe, ìyẹn ni pé èròǹgbà Sàtánì ó ń ṣẹ nínú ayé ẹ̀, Sàtánì ò ní fẹ́ gbógun tirú ẹni bẹ́ẹ̀, nítorí pé adìẹ àbọ́pa ńlẹ́ni yẹn jẹ́ fún Sàtánì. Ṣùgbọ́n tí Sàtánì bá ti ń gbé ogun dìde, àmì wípé àsí lójú ewé kan náà pẹ̀lú ẹnìyẹn, wípé ó fẹ́ fà wá ṣubú, pàápàá jùlọ àwọn tó yẹ pé àwọn nǹkan tó yẹ pé láti fà wá ṣubú ni. Nítorí náà àmì wípé a wà nínú ìfẹ́ Ọlọ́run, ara àmì pa wà nínú ìfẹ́ Ọlọ́run, ó ní inú ni bí ní jẹ́. Ẹ já wo ìwé Matthew, Jésù sọ bẹ́ẹ̀ nínú àwọn wàásù rẹ̀. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew orí 5, Matthew orí 5. Tá bá wo ẹsẹ̀ 10, a ó kà láti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 12. Ó sọ ó ní pé Alábùkún fún ni àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tiwọn ni ìjọba ọ̀run. Alábùkún fún lé ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹ máa yọ̀, kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ lé ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n sáà ṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín. Ó ní pé kí wọ́n máa ṣe kí ni o, kí wọ́n máa yọ̀ nítorí pé èrè wọn wà lọ́run. Nítorí náà ìyẹn ń fi hàn wípé à ń dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ já wo kókó mìíràn. Kókó ẹ̀kọ́ mìíràn ó ní wípé a sọ wípé tó bá jẹ́ wípé nítorí ìhìnrere Kristi ńlá fi ń ṣe inúnibíni sí wa, ó yẹ ká kà á wípé a jẹ́ wípé a kà wá yẹ, a jẹ́ ẹni tí a kà yẹ láti jẹ́ alábàápín nínú ìyà rẹ̀. Ó nìyẹn. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 5, a rí àpẹẹrẹ eléyìí ńbẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 5, ẹ ká bá wo ẹsẹ̀ 41 yẹn ní ẹsẹ̀ 41, orí 5 ẹsẹ̀ 41. Ó ní pé nítorí náà wọ́n sì lọ kúrò níwájú àjọ ìgbìmọ̀, wọ́n ń yọ̀ nítorí a kà wọ́n yẹ sí ìyà jíjẹ nítorí orúkọ rẹ̀. A ó rí i pé ẹlòmíín báyẹn ó ní pé à ìyà báwo lẹ ń sọ yìí, à èèyàn ń yọ̀ nítorí pé ó jìyà. Ẹ rí i pé kò fọgbọ́n yọ rárá o. Nǹkan tí Bíbélì ń sọ ni pé nítorí orúkọ Kristi, wípé tí ẹ bá jẹ̀yà nítorí orúkọ Kristi, wípé nǹkan tó yẹ kó jẹ́ nǹkan ọ̀wọ̀ ni, nǹkan ayọ̀ ni. Tá bá wo ìwé Pétérù kìíní orí 3, Pétérù kìíní, ẹ já lọ Pétérù kìíní orí 3, Pétérù kìíní orí 3, ká wo ẹsẹ̀ 14, ìyẹn ní ẹsẹ̀ 14. Ó ní pé ṣùgbọ́n bí ẹ̀yin bá ń jìyà nítorí òdodo, àlàáfíà ni, ẹ má ṣe bẹ̀rù wọn, kí ẹ má sì ṣe kọminú. Ẹ rí nǹkan tí Bíbélì sọ fún wa. Ó ní pé tá a bá ń jìyà nítorí òdodo, yẹn ni pé nítorí orúkọ Jésù. Nǹkan mìíràn, kókó mìíràn tó yẹ ká tó mẹ́nu bà lórí inúnibíni, ó ní wípé ara bí ènìyàn ṣe ń dà bí Jésù ni. Sẹ́yìn pé a máa ń kọrin pé mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Nítorí náà gbogbo wa la fẹ́ dàbí Jésù. Ara bí èèyàn ṣe ń dàbí Jésù ó ní wípé kó jẹ́ alábàápín nínú ìyà rẹ̀. Mo ti sọ yẹn ṣáájú, ṣùgbọ́n ẹ já wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 15 yẹn ní orí 15, Jòhánù orí 15, ká wá lọ ka ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18, orí 15 ẹsẹ̀ 18. Ó ní wípé a ó ka ẹsẹ̀ 18 àti 19. Ó ní pé bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú. Ìbá ṣe pé ẹ̀yin ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé, nítorí èyí lé ayé ṣe kórìíra yín. Ó ní pé tó bá yẹ pé ti ayé ni wá, àwọn èèyàn ò fẹ́ràn wa. Ó ní ṣùgbọ́n nítorí pé a kì í ṣe ti ayé, àwọn èèyàn ò kórìíra wa. Àwọn èèyàn máa sọ pé ẹ̀ àwọn tuntun ń lọ nìyẹn, tí wọ́n ní ìwàásù ní sá, tí wọ́n ní Bíbélì ní sá, àdúrà ní sá, wọ́n ó kórìíra wa nítorí pé kò ń ṣe ọ̀nà wọn láàárín, kò ń ṣe ọ̀nà kan náà àjọ rìn. Nítorí náà kò ń ṣe nǹkan ìyàlẹ́nu wípé tí ayé bá kórìíra wa níwọ̀n ìgbà tá a bá ti ń fara wa jìn fún Ọlọ́run. A sọ wípé ìhà tí àwọn àpọ́sólì kọ sí inúnibíni ó ní wípé wọ́n gbàdúrà. Ìyẹn ni pé nǹkan kìíní àtàwà sọ pé ìhà wo ló yẹ ká kọ sí inúnibíni. A lè kọ́ ẹ̀kọ́ yẹn láti ara àwọn nǹkan tí àwọn àpòsólì náà ṣe wípé ìhà wo làwọn náà kọ sí inúnibíni. Nítorí náà ìhà, ẹ já sọ pé ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí inúnibíni. Ìhà wo ló yẹ kí onígbàgbọ́ kọ sí inúnibíni? Èkínní òun ni àdúrà, àdúrà, àdúrà. A gbọ́dọ̀ kọyán àdúrà kéré lórí ọ̀rọ̀ inúnibíni, nítorí pé nǹkan táwọn àwọn àpòsólì náà ṣe nìyẹn nígbà tí wọ́n ṣe inúnibíni sí wọn. Tá a bá lọ sí ibi tí à ń kà gangan, ìyẹn ni pé ibi tá à ń gbìyànjú láti ṣàlàyé, ìyẹn ni ìwé Ìṣe àwọn Àpòsólì orí 12. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpòsólì orí 12 yẹn. A ó rí bí wọ́n ṣe ń fi ìtara, bí ìjọ Ọlọ́run ṣe ń fi ìtara gbàdúrà fún Pétérù nígbà tí Pétérù wà nù àhámọ́. Ìwé Ìṣe àwọn Àpòsólì orí 12 ẹsẹ̀ 5, orí 12 ẹsẹ̀ 5. Ó ní pé nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Nítorí náà ìjọ ò káwọ́ gbéra, ìjọ ń gbàdúrà fún un. Nítorí náà nǹkan tá a bá ń kojú inúnibíni tàbí àwọn ìlàkọjá, ara nǹkan tó yẹ ká ṣe, nǹkan kìíní òun ni kíni o, òun ni àdúrà.
Pàápàá jùlọ àdúrà àjùmọ̀gbà. A ó rí i pé irú àdúrà tó ń gbà mí báyìí nìyẹn, wọn ò gbàdúrà àdágbà, àdúrà àjùmọ̀gbà ni wọ́n ń gbà, nítorí pé agbára wà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àdúrà àjùmọ̀gbà lè ṣe tó jẹ́ pé àdúrà àdágbà ò lè ṣe. Nítorí náà ó yẹ ká mọ̀ pé tí ìdí ẹ̀nìyẹn tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n ó mọ̀ wá. Tá a bá wà nínú ìṣòro wọn, àwọn ni wọ́n ó mọ̀ pé ìṣòro nǹkan tó bá kàn wọ́n, nǹkan tó bá kàn wá yóò kan àwọn náà. Nípa bẹ́ẹ̀ wọ́n ó lè darapọ̀, wọ́n ó lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa nínú àdúrà gbígbà sí Ọlọ́run. Àti rí yẹn. Tá a bá tún wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4, torí pé kò ń ṣègbà àkọ́kọ́ tí wọ́n ó kọ́kọ́ tí wọ́n ó ṣe inúnibíni sí wọn nìyẹn. A ti rí i pé ní orí 12 wọ́n gbàdúrà, ìjọ Ọlọ́run ń gbàdúrà fún Pétérù. Nígbà tí a ṣe inúnibíni sí wọn náà nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 yẹn, tá a bá wo ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23, ẹ já lọ sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 23, káka ẹsẹ̀ 23 àti 24. Ó ní nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n sì fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run. Wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn, ìwọ nípa ẹ̀mí mímọ́ tí o ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ wípé, èéṣe tí àwọn kèfèrí ń bínú àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán. A ó rí i pé níbẹ̀ yẹn, nígbà tí wọ́n, lẹ́yìn ìgbà tí wọ́n tú wọn sílẹ̀, tí wọ́n fìyà jẹ wọ́n, tí wọ́n tú wọn sílẹ̀, tí wọ́n lọ, kí ni níbo ni wọ́n lọ? Wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn. Nínú èdè Gẹ̀ẹ́sì, Bíbélì King James Version, ó ní pé they went unto their own company. Ìyẹn ni pé wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn. Ó ń sọ nípa ìjọ Ọlọ́run. Kò ń ṣe ìjọ Ọlọ́run tó wà ní gbogbo àgbáyé o, kò ń ṣe ìjọ Ọlọ́run tó wà lórí ayélujára o. Ìjọ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n jọ ń péjọpọ̀, inú ìpéjọpọ̀ wọn ló ń sọ. Nítorí náà onígbàgbọ́ gbọ́dọ̀ ní ìpéjọpọ̀ tó jẹ́ wípé wọ́n mọ̀ ọ́n, tó sì jẹ́ wípé inú ìpéjọpọ̀ yẹn ló ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.